Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọba amúládá sàlátù bá àti àwọn tí a jọ ṣèjọba ẹ̀sìn pátápátá.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa lápapọ̀ tí wọ́n ti lọ, kọ́lọ́mbà kẹ́ wọn, kọ́lọ́mbà.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù nínú gbogbo àwọn àlùfáà wa, kọ́lọ́n ó yọ́nú sí wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ nínú àwọn òbí wa méjèèjì, kọ́lọ́n ó yọ́nú sí wọn.
Àmín.
Kọ́lọ́n ó dúró tì wọ́n.
Àmín.
Wọ́n àti tóbi Ọlọ́run. Bá a ṣe sàárè nírọ̀dọ̀ mi ríyáàdì jánà fún wọn Ọlọ́run.
Àmín.
Àwọn tó ṣẹ́kù nínú àwọn òbí wa, kọ́lọ́n dákun ó mọ́sá bá yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ àtàrà wọn kọlu Ọlọ́run.
Àmín.
Ọlọ́run má jẹ́ àti ara wọn kọlu Ọlọ́run.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Wala àti tóbi Ọlọ́run.
Àmín.
Àfi tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, látòrí àwọn àlùfáà wa Adam, Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn, má jẹ́ ó dàrú fún wọn.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa yòókù tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá bàbá tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
Àmín.
Gbogbo àwọn ọmọ tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
Àmín.
Kọ́lọ́run ó bá ní bá dà lọ́wọ́ wa.
Àmín.
Gbogbo àwọn ọmọ wa lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí yín.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ dàgbà, jẹ́ kẹ́ ẹ sórí aṣáájú Ọlọ́run kó sí yín lọ́sọ̀ ìjọba láéláé.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Wala títóbi Ọlọ́run.
Àmín.
Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ògùn State lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Community wa lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Wala la ilaha illallah. Wala kun fayakun. Wala la hawla wala quwwata.
Illa billahi al-azim.
A máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa etí a ti ń bá bọ̀. A ti bá ọ̀rọ̀ ànábì wa Lóòtù, táwọn àràn wọn tí wọ́n ní àwọn ò ní fẹ́ obìnrin, ọkùnrin wọn ní fẹ́ ọkùnrin. Àwọn sì ní ẹni àkọ́kọ́ tó dárò ẹlẹ́ láyé tí wàhálà yẹn fi wá gbilẹ̀ láti gbà yẹn di àsìkò yìí. Bí òjò ṣe sú, tó jẹ́ ṣe wípé nígbà tí òjò sú, òjò ni wọ́n sọ ní rò pé ọ̀rọ̀, ṣùgbọ́n gbà tí òjò máa rọ̀ láti sánmà, iná Ọlọ́run ọba ní rọ̀ lé wọn lérí tí ń bọ́ọ̀lù wọn. Tọ́lọ́run sì ti sọ pé kí àwọn màláíkà tí wọ́n bá Lúùtù lálejò pé kó sọ wípé ní kí wọ́n kó àwọn ìyàwó wọn, kó àwọn ẹbí rẹ̀ àti àwọn tí wọ́n gbàgbọ́, kó kó wọn kó nínú ìlú, bí wọ́n ṣe ń lọ yìí, wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn, wọn ò sì gbọ́dọ̀ wo bí wọ̀run, àfi ìyàwó Lúùtù nìkan tọ́lọ́run ọba ò ní là, òun nìkan ni yó wẹ̀yìn. Àmàlẹ́kà gan sọ pé yó wẹ̀yìn, nítorí wípé ní àánú Ọlọ́run látara ànábì Ọlọ́run kò ní padà lè bá, ó sì padà wẹ̀yìn náà. Ọlọ́run ní déédéé ìyàtọ̀ ṣẹlẹ̀ sáwọn tí ń bẹ́nu ìlú lọ́padà ṣẹlẹ̀ sóun náà. Bí ànábì wa Lúùtù bó ṣe wá lọ kúrò ní Sudan tá a mọ̀ sí Dead Sea, níbo ló padà lọ nígbà tí àwọn màlẹ́kà sọ pé kó fi ìlú lẹ̀? Ibi tó lọ náà ni wípé ní ó padà sí Palestine lọ́dọ̀ baba ńlá wa nábì Ádámà, baba ńlá wa Ibrahim padà. Sáàmà pé nù ń ta jọ sọ ní pé ní ìjọ kan náà ni wọ́n jọ kúrò nínú ìlú tí baba ńlá wa Ibrahim tó ń kú sí àjọ kúrò ní Iraq. Baba ńlá wa Ibrahim ó ń gba Palestine lọ, ànábì wa Lúùtù ó ń gba ìlú Sudan lọ tá a mọ̀ sí Dead Sea yìí. Bọ́rọ̀ tí wọ́n ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tó wá tẹ̀lé nínú Suratu Suarai, ó ní ànábì Ọlọ́run, tá a bá wo gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ni àwọn ìran yìí ń dá tọ́lọ́run ọba fi ń pa wọ́n run. Àkópọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ yẹn làwọn wá kó papọ̀. Àwọn ìran Lúùtù, àwọn náà máa pààyàn. Àwọn ìran Lúùtù, àwọn náà máa lọ́ni lọ́wọ́ gbà. Àwọn ìran Lúùtù ní ti ń jẹ́ kí wọ́n ṣe segregate tribalism ọ̀nbẹ nínú wọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń pa wọn tí bá ṣẹ̀yà wọn. Tá a bá wá wo gbogbo ẹ̀ lónìí, gbogbo ẹ̀ làwọn wá kó papọ̀. Ká tó wá wo ànábì tá a fẹ́ bọ́ sínú ọ̀rọ̀ rẹ̀ yìí, á rí wípé ní inú ntọ́lọ́run ọba lóhun ọ̀fẹ́ tó torí ẹ̀ pa wọn run, àwa gan tó ti ń ṣe é sìn. Even tá a bá wo Nàìjíríà lónìí, nínú táwọn Ọlọ́run sọ fún àwọn àràn Ṣùáìbù tá a fẹ́ bọ́ sínú ọ̀rọ̀ wọn pé wọn ò gbọ́dọ̀ ṣe Nàìjíríà gba field marshal nínú ẹ̀. Gbogbo oyè pátápátá ní Nàìjíríà gbà nínú ẹ̀. Ọlọ́ní nǹkan ọ̀dà òun la sì ra wọlé tá à ń ṣe kí ni nǹkan ọ̀hún. Tá a bá sì wo ọ̀rọ̀ kan nínú Súrátù Mutaffifin.
الذين اكتالوا على الناس يستوففين.
ويل للمطففين.
Alladhina
الذين هم إذا اكتالوا على الناس يستوفون.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
ألا يظن أولئك أنهم مبعوثون.
ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين.
Ọlọ́ni wailun
للمطففين.
Tọ́lọ́run ọba bá lo ọ̀rọ̀ yìí tó lo sígà yìí fún ọ̀jọ̀gbọ́n tó ní làákàyè, ẹ̀rù gbọ́dọ̀ máa bà á, ọ gbọ́dọ̀ máa páyà, kọ́kàn rẹ̀ ó má balẹ̀. Tọ́lọ́run bá lo wailun
للمطففين.
tàbó lo wípé ní àhàlákùn, òun ọ̀pá wọn rẹ́, òun ọ̀pá wọn run, òun ọ̀hàlákà wọn. Àwọn bàbá wa lẹ̀ yóò bá àwọn náà sọ tọrọ bá bí wọn nínú gbà míì, wọn á ní mo rò pé ọfẹ́ kọ́ lọ́wọ́ ọ̀hàlákà yìí ní gbólóhùn burú ni. Ìyẹn ni wípé ní mo rò pé ọfẹ́ kọ́ lọ́wọ́ ọba ọ̀pá ọ̀run. Òun àti wáìlú tọ́lọ́wọ́n ọba bá lò pé wáìlú lílí mú tọ́ fífi àríláyè míì náà ọlọ́ní wáìlú líkúlì màsá tí ló màsá alásì jámà máa làwá dàda òun yá sábúwánà máa làwá dàda kálá láyò bá ń sára bílẹ̀ ọ̀tọ̀ máa.
وما أدراك ما الحطمة نار الله الموقدة.
Ibi tọ́lọ́run ọba bá ti lorú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú Al-Qur'ani fún Anábì wa Muhammad pé kó fi ṣèkìlọ̀ fún wa.
ويل يومئذ للمكذبين.
Ọlọ́ni níbi láwọn inú súrà mi, ọlọ́ni wailun yawma
يومئذ للمكذبين.
Àwọn abí ọlọ́run ọba ti lo ọ̀rọ̀ ipò nínú Al-Qur'an. Ìkànnì wailu lílí mutaffifin.
ويل للمطففين.
Ọlọ́ni ìbínú òun ọlọ́run, egbédégbé àti òfòdófò àti ń ta pè ní káfà kọ́ mọ́tòra wọn. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ sọ́mọ lónìí àfọ́fọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ní o. Torí tọ́lọ́run ọba bá lóhun ó bínú sí nǹkan, ìjà ọlọ́run, ìbínú ọlọ́run ajá mọ́ máa là ní. Ló fi jẹ́ sẹ́ ìwọ máa kójọ, máa kójọ lọ́nà tí ọ̀gbàdá nọ́ọ̀sì ayájàmí àǹdóníyà lè gáírì bàlágà tí ń.
أيا جامع الدنيا لغير بلاغة.
Lè máa tájí máa ọ̀dọ̀nìyà wá ń tàtà mọ́tò.
لما تجمع الدنيا وأنت تموت.
لما تجمع
لما تجمع الدنيا.
Àbá ló mú kún mẹ́kọ́ ni e.
لما تجمع الدنيا.
Ọpọlọ tí ń ṣiṣẹ́ lórí rẹ̀ ò sí ń bẹ̀ máa ní.
لما تجمع الدنيا وأنت تموت.
Wà á
لما تجمع وأنت تموت.
dùnìyà Torí ẹ bá pé tó bá ní làákàyè nítorí kó jọ yẹn wàá tàtà mútu òkú ni ọ́. Òkú ni ọ́ pẹ̀lú tó ń kó jọ, ó ń kó jọ. Àtàwọ́rá ó ní àṣìwèrè yẹn ń kó ọrọ̀ ọjọ́ láìmẹ́ tí ó lò. Bẹ́ẹ̀ náà la ń bá gbogbo ọ̀nà kó nǹkan jọ lónìí lọ́nà tí ó dùn mọ́ Ọlọ́run ọba nú.
لما تجمع
الدنيا وأنت تموت. لما تجمع وأنت تموت.
Dùnìyà Lima tají máa ń dùn nìyé kí ló dé òpónú ni è ò mú nǹkan kan wá ń jọ́tọ̀ wọlé ayé. Àbí kí ló mú wá? Níjọ́.
Ẹnìkọ̀ọ̀kan bá fẹ́ kúò láyé, tẹ́nìkọ̀ọ̀kan bá fẹ́ jáde láyé, tẹ́nìkọ̀ọ̀kan bá ń jọ ẹnìkọ̀ọ̀kan bá fayé lẹ̀ tá a sí láyé mọ́, àwọn màláìka wá bẹ̀rù tó kúò láyé wípé ní yabunu hada òkúta di kalẹ̀, wọn a máa sọ fún gbọ́ bá dé ibi tá ti kírun sí lára pé yabunu hadama, àpèwọ́ ọmọ ànábì ádámà, ìwọ ọmọ yìí pẹ̀.
أجمعت الدنيا أم الدنيا جمعتك؟
Ìwọ lọ káyé jọ lónìí ni àbáyé ló kó ọjọ́? Yabunu hadani, ọmọ mi, àwọn ọmọ mi sẹgbẹ́ yín.
Allah.
Ọmọ rẹ wo ni sẹgbẹ́ wọn mẹgbẹ́ alátọ̀rọ̀ dẹ̀dẹ̀rìn òpònú ń wẹ́gbẹ́ káàkiri ayé. Àwọn ọmọ tí ìsẹgbẹ́ rẹ yẹn, àwọn ọmọ tí ìsẹgbẹ́ rẹ yẹn, wọ́n béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, òní lè dáhùn ọlọ́ọ̀rọ̀ tí wọn. Àìnà lè sánú kalẹ̀ fàṣí.
Allah.
Àwọn ààrẹ tó mú bérebére tó jẹ́ pọ̀rọ̀ ẹnìkan ò lè borí tiẹ̀, sọ̀rọ̀ lónìí.
أين لسانك الفصيح؟
Àwọn ẹ̀ tó mú bérebére tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan ò lè borí tiẹ̀, ààyè tó wà yìí, ọyá dìde kó sọ̀rọ̀, Ọlọ́run ti gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ báyìí.
Allah.
Ayé tá à ń kójọ lọ́nà èrú nìyẹn. Gbogbo ń tọ́ wá ṣẹlẹ̀ sáwọn àtọ̀hún lọ́lọ́run fi ń pa wa náà ṣàkíyèsí pé wáyé ló ń lélẹ́ mọ́tọ́ fi
للمطففين.
Ọlọ́ni àtòfòdófò àtẹgbẹ́dẹ́gbẹ́ kọ́ máa bá gbogbo àwọn wọn òṣùwọ̀n wọn òṣùwọ̀n.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Ọlọ́ni gbogbo àwọn olóṣùwọ̀n apẹ́rẹ́gi, àwọn olóṣùwọ̀n mẹ́sọ́mẹ́ǹtì tó jẹ́ sí wípé ní tepúlù ní a fi ń wọ̀n, olóṣùwọ̀n scale. Ọlọ́ni gbogbo wọn ṣe ti rà wọn, àwọn aláṣọ yẹn, ọlọ́lọ́mọ nọ́mbà lé wọn náà gbà náà gbà náà.
Allah.
Bọ́ bá lọ rọ sọ, ọbọ̀ bá ra sọ ọ̀pá 10 mẹ́jọ ló mú délé, wọ́n ti jí sẹ́yìn inú ẹ̀.
Allah.
Wọ́n ti jí sẹ́yìn inú ẹ̀. Aṣọ ọ̀pá 10, owó ọ̀pá 10 ní a tà fún ọ. Àwọn tí ń ta wáyà, tí ń ta wáyà fọ̀pá wọn yẹn náà, eléri ibú lọ́pọ̀ náà wọn. Wáyà ọ̀pá 10 ní a tà fún ọ. Ńgbọ́ bá délé ní ó di 7. Bá a ṣe sọ̀rọ̀ ara wa Nàìjíríà, àwa nílùú ni wáyé ló lè lè mọ́tò fífi. Kó má lọ jẹ́ pé ràlẹ̀ràlẹ̀ wọn tó kù tí wọn ò gbádùn làwọn tí ń tajà alápò, tajà onípẹ́rẹ́gì, tajà fìtẹ́pùlù wọn. Nítorí pé gbogbo wa bàjẹ́ lórí ọjà títà, Nàìjíríà ló pín sí. Ká sọ pé aburú bẹ̀rẹ̀ lórí, aburú bẹ̀rẹ̀ ń bì kan lórí kátajà kóńgò, kátajà skéèlì, Nàìjíríà ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló parí sí, ibẹ̀ náà ló pín sí. Àwa ní òsì fọkànbalẹ̀, àwa láàánú Ọlọ́run jìnnà sí wa, àwa lálùbáríkà Ọlọ́run jìnnà sí wa. Ọlọ́ni wàá ló lílé mọ́tò fífi ntí ń jẹ́ àlùbáríkà Ọlọ́run, ntí ń jẹ́ àlùbáríkà Ọlọ́run, ntí ń jẹ́ àánú Ọlọ́run kó yọ kúrò lára gbogbo àwọn wọn òṣùwọ̀n wọn òṣùwọ̀n.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Ọlọ́ni àwọn tó jẹ́sẹ̀ wípé ní ńgbà tí wọ́n bá mú ọ̀tọ̀ ní kóńgò tí wọ́n fi rajà,
Allah.
ọ̀tọ̀ lábọ́ tí wọ́n fi rajà, ọ̀tọ̀ lé tí wọ́n fi wọ́n tà.
Allah.
Ńgbà wọ́n bá wọn gaàrí lọ́jà, tí wọ́n wọn ráìsì lọ́jà, tí wọ́n wọ́n ẹ̀wà lọ́jà, igbá àyà wọn ègbé. Ńgbà wọ́n bá wọn tà, tí wọ́n bá ta padà, wọ́n ti rójú owó. Àwa ní àlùbá wọnú sẹ́ wọn, kò sí ní mọ̀wọ́. Èyí tọ́lọ́ ń sọ síwájú kò ní wá ṣẹlẹ̀. Ọlọ́run á máa sọ̀rọ̀ kọ́ máa ṣẹ. Sọ́nà wọn sọ̀rọ̀ kọ́ máa ṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè má ṣẹ, yọ wá sí musẹ́. Ẹjẹ́ wa wọjà, ọjà wo ní àlùbá kálu jìbìtì ọ̀fẹ́ kan Nàìjíríà? Ẹ sọjà ọ̀hún. Bá a bá kú lórí àwọn olóṣùn abẹ́bọ́ ní ọjà mi, jìbìtì ń bẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ bọ́ sínú nǹkan mi, jìbìtì ń bẹ́ díẹ̀. Anábì sọ fún wa wípé ọjà tí ó bá anábì lọ́jọ́ kan fẹ́ orí ẹ̀ tó fẹ́ ra, lápèjúwe bóyá kéèyàn fẹ́ ra tomate, kó fẹ́ ra tomate, kó dìde sókè, ó fẹ́ ra tomate, ó wá kó àwọn ẹ̀sà ẹ̀sà tomate, ó kó sísàlẹ̀, àwọn ẹ̀ta ẹ̀sà tomate ó kó sísàlẹ̀, ó wá kó àwọn èyí tó dáa lé lórí. Tó ń wá rò pé bí gbogbo ẹ̀sìn rí délẹ̀ nìyẹn.
Ńgbà tí wọ́n débẹ̀ ní wọ́n á rí i pé eléyìí ti jàǹbá. Náà bí ní kílódé tó yóò ń jàǹbá, ó gbowó ọ̀ríjìnà lọ́wọ́, ó sì ń ta tí ọ̀dá fún ó ṣe jẹ́ ọmọ pé ń tọ́ fẹ́ tà fún kù díẹ̀ káàtó. Gbogbo orú yẹn náà jìbìtì ni, ara ìdí òṣùwọ̀n kù ní látara ọjà tó lè fàlùbáṣẹ́ ń tọ́ bá gbọ́rọ̀ owó bẹ́ẹ̀ sọ́wọ́. Ọjà tẹ́lómi tí wọ́n ti fowó ₦10 lé lórí tó ti rí profit ₦10, àfìgbà tó bá wọ ₦20 yóò tó fi ₦10 tiẹ̀ kún, kó sì ta ń ₦10 kálùbáríkà owó rí ẹ̀. Àfìgbà tó bá pègún lé lórí, tó bá pè bínú Ọlọ́run ọba lé lórí. Ọlọ́run ní aládìí
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Ọlọ́run ní àwọn òṣùwọ̀n yìí táwọn bá ra ọjà, àwọn afigbá àyàgbé ọjà tí wọ́n rà.
وإذا كالوهم أو وزنوهم يخسرون.
Ṣùgbọ́n gbà wọ́n bá ta jáde padà, gbà wọ́n bá ta tí wọ́n bá ta jáde padà, wọ́n bá dí òṣùwọ̀n kù. Nàìjíríà láti rẹ́kẹ létí. Mo wo ke tí wọ́n fi ń ta ẹ̀wà ń sìn, tí wọ́n fi ń ta ráìsì ń sìn, wọ́n á wò wípé àbíkẹ́ ìsanwó lásán ni wọ́n ti rẹ̀ tí ẹ ti ta. Òǹgá ò lé ike tó bá láǹfààní àti sọ̀rọ̀ ní á ní kí ló dé tó ń gba Nàìjíríà wá, torí jojúmọ́ ní ẹ̀ ń kọ̀ bẹ́ẹ̀ bọ́ lára láì dáná ọ̀bẹ, èyí tí ó sì sẹ̀wọ̀n ọ̀bẹ omi gbóná lọ dáná lọ́wọ́ ẹ̀. Wọ́n ti ṣe lórí iná tó ti papó. Ṣerú owó bẹ́ẹ̀ lè yọ wá fi tọ́mọ tọmọ tí ò ní lẹ́yìn? Ṣerú owó bẹ́ẹ̀ lè yọ fi tọ́mọ tí ò ní lẹ́yìn? Ló fi jẹ́ sí wípé gbogbo ọ̀ràn tá ń dá Nàìjíríà lónìí, tí ó bá ṣàánú Ọlọ́run, ọ̀rọ̀ kan lọ́lọ́run sọ nínú Suratu Furqan láyà parí, ó ní kúlmáyà ń bá òbí kò mọ̀rọ̀ bíi láwùlá
دعاؤكم
fákọ́dí kàsábùtùn fásáwùfáyà.
يكون لزاما.
Ọlọ́ni kúlmáyà ń bá òbí kò mọ̀rọ̀ bíi
قل ما يأبأ بكم ربي
tí ó bá sọ láwọn tí wọn ò sùn lóru tọwọ́ tí wọ́n má.
لولا دعاؤكم.
Àwọn tí ń pè mí lọ́sàn-án, tí ń pè mí lóru, tí wọ́n àwọn dáa táàrin èmi àtàrin èmi ẹ̀wọ̀n àtọ́lọ́ dáa.
فسوف يكون لزاما.
Ẹ̀gbọ́n tí wọ́n ẹ̀gbọ́rọ̀ sí mi lẹ́nu, ẹ ti pè mí nírọ́, ẹ pa Àlùkùránì nírọ́, ẹ kọ̀rọ̀ àná Muhammad nírọ́. Ẹ̀yin ará Nàìjíríà pa ẹ pa Àlùkùránì nírọ́, ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu, ẹ gbọ́rọ̀ sáwọn òjíṣẹ́ mi lẹ́nu. Àlùkùránì ẹ̀ ń gbọ́ ọkọ̀ lápá lára yín. Ọlọ́ni tí ibà sọ láwọn kọ̀ọ̀kan tí ó ń dáyà fi ti ń bẹ́nu yín, ohun ìbá tẹ́sánmà nírin, ohun ìbá jẹ́ má jẹ́ kójú ọkàn mọ́, gbogbo lẹ̀ bá sì dé orúkọ ní kú kankan mọ́.
Allah.
Ṣùgbọ́n àwọn yẹn nìkan ló ń wò, àwọn yẹn nìkan ló ń wò. Ọ̀nà wo la fẹ́ wá gbà? Àárín wọn láti wà, àfi ká máa sọ Nàìjíríà láti lọ gbọ́rọ̀ Ọlọ́run tí ìlàpá lára wa. Nàìjíríà láti gbọ́ tọ́jẹ́sẹ̀ wípé ní tá a bá ń sọ̀rọ̀ Ọlọ́run, tá a bá ń gbọ́rọ̀ Ọlọ́run, àní àgbọ̀ ni àní fọkàn sí, àní múlò. Ọlọ́ni aládìínà isa àkítà ló wà lára.
على الناس يستوفون.
Ọlọ́ni ńgbà tí àwọn bá wọn òṣùwọ̀n yẹn, wọ́n wọ́n kẹ́kẹ́kẹ́, wọ́n wọ́n tí ó kún wọn, àwọn scale, àwọn kòkó tí ń tajà scale, tí ń tajà alákò tá a kíní yẹn, la ilaha illallah. Èyí tó bá ṣe déédéé nù wọn ni ẹ máa rí pọ̀pọ̀lọpọ̀ gbogbo tí èèyàn bá mú jìbìtì má kì í lákìbà, kì í ní bùsọ̀kalẹ̀ dáadáa. Ń bá agbádìí ẹ̀gùn tí ó yé ni ó yé. Ibi Ọlọ́run lẹ́dọ̀ọ́ dé yóò dé bẹ́ẹ̀. Kí là ń kánjú sí? Ṣé bá a fẹ́ ta a fẹ́ oppress ni, a fẹ́ oppress àwọn èèyàn, ká kọ́ lájọ, ká oppress àwọn èèyàn, kó ogun mọ́tò gbà, kó ogun ọlá gbà, kọ́ wa ayé ẹ̀ mọ bí Ọlọ́run ṣe pín ayé. Wà má gé fẹ́ra tẹ́ nínú ńlá wàrédé wà náà wà má láyà tó dùn ní
وما الدنيا إلا متاع الغرور.
Ọ̀nà márùn tó lọ ń fáyé sí nìyẹn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n ibi torí ayé tó fi ń lu jìbìtì náà nìyẹn. Bọ́lá ń bá wá ṣépè lórí nǹkan, ǹjẹ́ Ọlọ́run ti ń làánà pé làánà là, bọ́lá ń bá lo làánà náà, bọ́lá ń bá lo làánà náà, ó yẹ ká ṣọ́ra. Ànábì ní làánà láhùn lè máa tálbàṣọ rọ́jòló wà rọ́jòló yálbàṣọ wà the same thing. Ó ṣépè, ó ní Ànábì ní kí bí dandan Ọlọ́run kó máa bá obìnrin tí ń wọṣọ ọkùnrin, Kí bínú Ọlọ́run máa bá ọkùnrin tí ń wọṣọ obìnrin kọ̀ lápá lára wa. Àwa la àpapọ̀ tó ra wọn. Àdìsí àná Muhammad tọ́lẹ̀ sọ yìí ni. Ó ṣe jẹ́ pé gbogbo ohun tí ó máa bí Ọlọ́run nú la máa fi kọ lẹ́tà sọlọ́run. Ó ṣe jẹ́ pé gbogbo ohun tọ́lọ́run bá bá lóhun ọ̀fẹ́ làwọn máa sọ pé afẹ́ jù sọlọ́run. Àwa ṣetán, àwa ní bó Nàìjíríà ṣe rí, bí Nàìjíríà bí àṣírí àbí bá ṣe design rẹ̀ pé kó ṣe rí. Káwa náà fọ̀rọ̀ wúrọ́ra wa wo. Akáwọn ọmọ jọ, àwọn kan gbọ́rọ̀ sí wa lẹ́nu, wọ́n ń ṣèfẹ́ wa, wọ́n ń ṣèfẹ́ wa. Àwọn kan ya panaki, àwọn kan ya panaki kalẹ̀, wọ́n ya kùndàrú ọmọ, wọ́n ya ọmọ, wọ́n yarú ọmọ, ọmọ wèrè bí sàrú ọmọ noa. Ta láàkì káàbọ̀ nù wọn tí a bá dé? Ta láṣẹ káàbọ̀ ọ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ rere fún? Ta lágbé sàdánkátà fún? Ó sì jẹ́ pé ntàwa ò lè gbà la fi ń lọ lọ́hùn. Àwọn ọ̀gbọ́rọ̀ sọlọ́run, àgbọ́rọ̀ sọlọ́run lẹ́nu, a sì ń fẹ́ kọ́lọ́run ó ṣe tiwa. Àwọn aláàjù tọwọ́ wa lè ní àbọ̀rọ̀ ní ojú tiẹ̀ lẹ̀ fún wa. Ọlọ́ni wa ìlú lílì mú tọ́ fífi.
الذين إذا اكتالوا على الناس
Gbogbo ẹ̀yin obìnrin ló bá wí, ẹ tẹ́tí sílẹ̀. Ìsákàrà tàlùkùránì fàṣítù.
وإذا كالوا
Fàtàsùn wà ìsákàrà tàlùkùránì fàṣítù.
فاستمعوا لعلكم
Tí a bá ń fi àlùkùránì yìí sọ̀rọ̀ lọ́wọ́, nǹkan kan ní o tó gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ìsákàrà tàlùkùránì fàṣítù, ọlọ́ni ẹ dákẹ́, ọlọ́ni sọ̀rọ̀.
وأنصتوا.
Wàstẹ́mìhù, ẹ tẹ́tí sí tí wọ́n ń sọ. Sẹ́mi ẹ ti rọjọ́ lẹ́ni fẹ́ tẹ́tí tí tá sọ. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ mi, ẹ kó wá sí, ẹ kó síbi àti sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́ni làálàá tó fúlẹ̀ wùn kẹ́ ẹ lè jèrè, kẹ́ ẹ lè níládàá, kẹ́ ẹ lọ gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́ni wa ìlú lílì mú tọ́ fi
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Wa ìsàkọ́lùhùn àwọn
أو وزنوهم يخسرون.
Ọlọ́ni gbà táwọn bá wọn kìíní ẹ àkún kẹ́kẹ́kẹ́. Irú ẹ̀ lọ́sẹ̀lẹ̀ sí àwọn àjọ Ṣùháìbù. Nítorí àsìkò, ẹ jẹ́ ká ka àyà kan àbí mélòó nínú ẹ̀ ní Suratu Ṣuarai. Ọlọ́ni Suratu Ṣuarai, àwọn àràn Ṣùháìbù ìran.